Burú olórí burúkú ara ẹ̀ dára. Ẹkún tó ń sun sí yín òye mi. Ta ló bìlíù pé ó fẹ́ gba ilẹ̀ lọ́wọ́ Gani, tó jẹ́ pé fúnra ara yín lẹ lọ kó bọ́ bọ́ bọ́ra yín lọ́wọ́? Wọ́n ní tí wọ́n bá tètè pẹ̀ka ẹ̀rókò, tó bá dàgbà tán, ó máa máa béèrè odindi èèyàn lọ́wọ́ èèyàn ni. Ṣọ́tọ̀ yín báyìí sìn ṣẹ́rí nígbà tí ń sọ fún yín pé ilé làpò tí ń jókòó dèdí. Ṣẹ́rí ń sìn, ṣẹ́rí ń sìn nígbà tí ń sọ fún yín pé mi táwà kálítù mi bọ́ lọ́hùn dúró ni mí, gbẹ́mì ní jogún òfo. Ṣẹ́ wá rí tí ṣe ń jó tẹ̀mí ṣe ń yọ̀ ń sìn. Ẹ lọ forí kó mi, ìgbà yẹn lẹ mọ̀ ọ̀nà ilé olówó yín. Nígbà tí ń sọ fún yín pé kẹ má fún wèrè ọ̀bọ lágídò yìí, kẹ má jò relevant, kẹ má fún lọ́rọ̀ sọ. Ẹ̀yin fúnra ara yín lẹ lọ́ ń fún lọ́rọ̀ sọ náà. Ṣé rọ̀ mi pa ni? So kí ló wá dé nsìnyí tó ṣe dàbí pé ó wá ń sunkún pé ó attack ẹ̀? Ta ló fẹ́ kú fún ẹ? Ìgbòho tó kó yín sínú làásìgbò yìí ń sìn, Ìgbòho tó kó yín sínú làásìgbò yìí, ibo ló wà ń sìn? Lẹ́yìn kó dúró de Ìgbòho kó wá bẹ́ẹ̀ kojú Gani. Ẹgbẹ́ àwọn tó lọ ń sunkún lọ bá yẹn, wọ́n máa máa pẹ́ kọ́rọ́ ni. Wọn ò ní kú fún ẹ, ọmọ ọ̀dẹ̀ yìí. Gbogbo àwọn tó sunkún lọ bá yẹn, wo ó tí rẹ kún sun. Tẹ́yìn mi ti sọ, tẹ́yìn ọba ti wà humble, kó ní ìtẹríba, this is what will happen at the end of the day. Nígbà tí Ìgbòho yìí tó lọ ń bẹ̀bẹ̀, tó ń bẹ ọba tí ń pariwo, mi tún pariwo, mi ní kílẹ̀ lọ ń bẹ àyàn fún Gani Adams yìí. Ẹ̀ẹ̀mejì ló ṣe press conference tó tẹ̀ sí Ìgbòho yìí lójú rẹpẹtẹ. Ta ló lọ bẹ̀bẹ̀? Ìgbòho ló tún lọ bẹ̀. Ṣe rí pé fúnra yín, ẹ̀yin lẹ kó sí lọ́wọ́. Òun wá rí pé ẹ dúró tán ló ṣe ń lo advantage yẹn sìn, because tẹ bá dúró lórí òótọ́, tẹ dúró tán, torí pé tẹ ṣe ń búramúramù ó ju tòun lọ, fúnra rẹ̀ ló máa dewé bora. Bọ̀ èèyàn ń dẹ́rù bà yín lórí nǹkan yín tó jí, ẹ̀yin náà wọ́n ṣe àìjọ sá àní ṣe bẹ́ẹ̀ mọ́ lórí nǹkan yín. Èèyàn jà yín lólè, ẹ̀yin lẹ tún bẹ̀bẹ̀. Ṣé ẹ rí pé fúnra ara yín lẹ invite ikú wá? Ṣẹ́yìn ò rí pé fúnra ara yín lẹ invite ikú wá bára yín ni? Òyà ibo lẹ fẹ́ du wọ̀ ẹ́? Mi tún pariwo nígbà tá lákọ̀ọ́kọ́ ṣẹlẹ̀. Ìgbòho yìí ló lọ ń bá olórí burúkú Ọ̀bọ́lá Gídò Gani Adams yìí bẹ̀bẹ̀ lórí platform kiri. Ẹlẹ́ẹ̀kejì tún ṣẹlẹ̀, olólọ́wọ́ àti fíìmù ó ń ṣe show ni. Mi tún ni à opportunity tí Ìgbòho fún arákùnrin yìí ó ti pọ̀ jù, kò gbọ́dọ̀ tún lọ bẹ́ẹ̀ o, kó kojú ẹ̀ lọ́tẹ̀ yìí ni o, because majority carry the vote. Àwọn ọmọ Yorùbá wà lẹ́yìn ẹ̀. Ìgbòho o, Ìgbòho yìí tún kọ́ tí kún ó tún lọ bẹ̀bẹ̀. Ẹ wá sọ fún mi, kó lè máa kógun jà yín, ó lè akógun jà yín. Ẹ mọ̀ dín ni pé ẹ dúró lórí lọ́nà òótọ́ bọ̀. Tó bá jẹ́ pé ẹ dúró lọ́nà òótọ́ ni, olè ò ní kógun jà yín. Olè náà kò ní láyà kó bọ́ síta kó tún máa wá búramúramù. Ẹ máa ti gbà tẹ́tí fáwọn olè lọ́rọ̀ sọ. Àtọjọ́ tí Ìgbòho tó ti lọ bẹ Adéyẹyè ni. Ìgbòho gangan ló fún wa rank, òun náà ló tún já rank àwọn ọmọ Yorùbá. Ìgbòho fúnra rẹ̀ ni, kò ń ṣe pé anything. So ẹ má tà mọ́, má tà mọ́ ihun.
Tí ò jọra wọn, ẹ má fi wéra wọn. Ìgbòho fúnra rẹ̀ ni òun ló fọwọ́ ara ẹ̀ fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, àtẹ̀yìn tẹ̀ ń tẹ̀lé majority yín. Lọ́jọ́ tó gbé Adéyẹyè ṣépè ní ìtí ìrírùfẹ́ yẹn rí, 90% ìfẹ́ lèmi mọ̀ pé èèyàn máa ń rí lọ́dọ̀ àwọn èèyàn ẹ̀. Ọjọ́ tó bú Adéyẹyè pé ó kàn lọ sàbújá lọ bá olórí burúkú Buhari yẹn tó gbéṣẹ́ pé agbádá òṣì tó ń dà kiri yẹn, àwọn máa fi kọ lọ́rùn ni, àwọn máa dàbọ̀ bò wọ́n ni. Tó bá rí tẹ bá rí táwọn ọmọ Yorùbá ṣe da love bolẹ̀ fún Ìgbòho tó ní àwọn ti réèyàn tó máa gbà wọn kúrò lóko ẹrú. Everybody ní nǹkan tí Ìgbòho bá nídìí, àwọn produce ẹ̀ ní gbogbo àwọn ọmọ Oòduà lágbàáyé nílé lóko, wọ́n dúró tán ni pé bọ̀bọ̀ yìí ó tó gbangba sùn lọ́yẹ. Ìgbà tí Ìgbòho máa já rank wa, tó ṣe díjọ́ kejì nìyẹn, tó ṣe bọ́ta wá bẹ̀bẹ̀ nìyẹn. Àwọn ò jẹ́ rí bàbá wọn Aláàfin fìn, àwọn ò jẹ́ rí Adéyẹyè fìn ìgbà wo kan. Àwọn ọmọ Yorùbá lòtútù máa ń mú wọn, lòtútù bá mú gbogbo àwọn ọmọ Yorùbá pé arákùnrin yìí, kí ló ṣe báyìí fún un? Kí ló ń bà ẹ́ lẹ́rù tó tún bẹ olè táàrò bí o fẹ́ gbà wálẹ̀? Nítorí ìtìjú la ṣe forí tì. Ìgbòho ti já rank wa tipẹ́tipẹ́ bọ̀, nítorí ìtìjú àwọn ọmọ Yorùbá páwọn mẹ̀kúnnù tọ́wọ́ pé àkòsíbi táwọn máa ságbà mọ́, ẹ jẹ́ a máa forí tì pẹ̀lú ọmọkùnrin yìí, bóyá ó sì lè rorí ara ẹ̀ dáadáa. Ẹ̀yin fúnra ara yín ni, kò sẹ́lòmíì. Ìgbòho já rank wa, ẹ̀yin náà tún tẹ̀lé, ẹ tún bá wa já. Ìwọ olórí burúkú dára tó ń sunkún yìí, ní ọjọ́ tí arákùnrin yìí tún jáde fún Ìgbòho lórí program ẹ, làwọn tó ń tẹ̀lé Ìgbòho, àwọn ajá tó ń tẹ̀lé Gani Adams, àwọn ajẹ́ yìí ló ń pè sórí program ẹ. Ó ní à ẹ ò tiẹ̀ fẹ́ dá sí ẹ kọ́kíṣà máa jà mọ́ ni. Ó tún support Gani Adams ni dára, ó support Ìgbòho tó tiẹ̀ jẹ́ pé òun gangan ló máa ń kí ẹ láyà. Gani Adams ló tún support lọ́jọ́ yẹn. Abẹ́ ẹ tọ́jú ẹ̀bí kọ́ ẹ̀yà àgbẹ̀, ẹ ti gbàgbé ń ti yín bọ́, àwa ta ko àgbàgbé. Tó bẹ̀rẹ̀ sí threatening, tó bẹ̀rẹ̀ sí bú Ìgbòho, kí ló láti respond sí ẹ? Tó bẹ̀rẹ̀ sí threatening Ìgbòho àti Kóìkì lórí program ẹni, àìwọ́ lè ti gbàgbé, àwọn abẹ́ ẹ rántí dáadáa. Ìṣe ló tún defend Gani. Àwọn tó tún pè tó bẹ̀rẹ̀ sí bú Ìgbòho, tó bẹ̀rẹ̀ sí bú Gani, tó bẹ̀rẹ̀ sí bú Kóìkì, ìwọ tún support wọn ni. Wọ́n pè wọ́n tẹ́ra wọn lọ́rùn báyìí. Ìgbòho yìí tó yẹ kó dúró tán fún ní ọjọ́ tá à ń sọ yìí, ìṣe ló ń pẹ́ kọ́rọ̀, ó dúró. Nítorí ẹ̀mí ṣe ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́ dára. Ó lè deny yẹn o, èmi ò ní o má deny yẹn o, but proof wà, kò yí ẹ̀ sìn, proof wà. Ìtú èmi ṣe ní pẹ́pẹ́ fúru yín tẹ̀ ń ṣe ń sìn nígbà tó mú Ìgbòho, òun ni òye mi, because ìgbà tó wà ń ta àárí yín kẹ dúró tán, kẹ sojú abẹ́ǹkó ta ni kẹ máa béèrè pé ta ló fẹ́ gbé mú. Nígbà tá a bá tiẹ̀ ń sọ ẹ̀yìn, Ìgbòho gangan dúró tán fúnra rẹ̀ ni, kò dúró tán. Ìṣe ló ń jí sòrò, ń jí sòrò ni. Tí ò bá mọ̀ túmọ̀ freedom fighter, ó yẹ kó béèrè kó tó kò sí ni. Ó yẹ kí Ìgbòho béèrè kó tó kò sí. Bí ó tó tiẹ̀ ṣe pọ̀ tó lágbàáyé, bó o bá tiẹ̀ rí èyí tó lè lọ wá investigation ẹ̀, at least Nnamdi Kanu wà lẹ́ńkùlé ẹ̀ bíbáyìí tó lè learn a lot for him. Nnamdi Kanu ó wà nítòsí ẹ̀, any information tó bá nídìí, bọ̀bọ̀ yẹn á put ẹ through. Wọ́n irọ́ ni famous kò sí yín lórí. Ẹfẹ ẹ ń pera yín freedom fighter, ẹ ti lọ wá ẹ service kiri. Ó dàbí pórí yín ti yí. Ẹ mọ̀ túmọ̀ freedom fighter, wèrè ń gbélé yín. Wo ẹ ti dọ́rùn mọ́tọ́. Àwọn ìjọba Nàìjíríà lẹ́ ń bá dà para. Àwọn tó ti ń mú jẹ tó ẹ pé ọjọ́ ti pẹ́.
Wọn ò tí ì bí ìyá àyà yín táwọn ìjọba Nàìjíríà tí tó ti ń fẹ́ jẹ èèyàn ṣe tíì láràárọ̀. Àwọn yẹn lẹ wá ń bá ṣe, ẹ ń ṣe peaceful protest. The major thing tẹ́ láti kọ́kọ́ ṣe, òun lẹ ti ṣe yẹn, awareness fáwọn arúgbó yín, fáwọn omidan yín tí wọn ò rí náà lò, tí wọn mọ nǹkan tó lọ. Ẹ ti wọ ìgbèríko lọ bá wọn, ẹ ti sọ fún wọn pé ilé tó lọ, ìyà tá ń jẹ yóò ti tó jẹ. Ìyẹn ni kókó. The next thing tẹ́ máa carry out láti flush àwọn ẹni bí away ni. Gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko, wọ́n ti mọ nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹ ti pè wọ́n sí awareness. Tọ́dẹ̀ ti mọ̀, tọmọdé tí kòkó Yorùbá ti mọ̀. The next thing tẹ́ máa carry out àti flush wọn out ni. Bóyìnbó ò mú referendum gan wá, àti pín fúnra wa báyẹn, àti pa gbogbo àwọn ẹni bíi. Economy ti wálẹ̀ gbọ́à. Òyìnbó gan, àwọn gan máa sunkún ni. Nǹkan mọ̀ pé ibi tí ìjẹ́ ti ń wá, ibẹ̀ ò rọgbọ. Kò yẹ yín sìn. Ẹ wá lọ lẹ́nìí tó ṣe nǹkan tó ń pè freedom fighter. Ìgbòho yẹn ó kú rí náà tí ò ṣe díẹ̀. Bọ́ àǹfààní tó ń jẹ ni pé òun ló jí wa lójú oorun. Ó dẹ̀ máa máa gba respect yẹn títí dọjọ́ ọ̀la ni lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ìtúrẹ́ mi ṣe ni Ìgbòho tẹ́ mú kò dáṣẹ́ wa dúró, kò ṣe threatening fún wa. Òun ni ò mọ tó ṣe, òun ò ní plan work kankan. Kó máa dúpẹ́ pé gẹ́gẹ́ tí sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ Yorùbá, Ọlọ́run nífẹ̀ẹ́ Yorùbá ni mi ò jẹ́ bẹ́ẹ̀. Èèyàn tí wọ́n bá ti pa sí Ìgbòho lọ́rùn kò ní ṣe kékeré. Àwọn ará Nàìjíríà, ìjọba Nàìjíríà, ọjọ́ wo náà nínú pálọ̀ ẹ̀yẹn ṣe Shina Peller ọmọ mi, Shina kínní ọmọ ọ̀rọ̀ kìfọ̀ bọ́dọ̀ ọ̀dẹ̀ Shina Peller sí ó lè jẹ́ òun gangan ni, òun gangan ló carry out gbogbo plan work tán edélé ẹ̀ wèrè. Àwọn yẹn ni wọ́n ń gbé sórí. Ah, bọ̀bọ̀ yìí má jẹ́ ntún ẹ o, lẹ́yìn kó lọ tẹ́rù ara ẹ̀ pa. À ń bọ̀sibọ́sí, ó tiẹ̀ ti jí wa náà. Ọ̀rọ̀ wa ó tọ́pẹ́ ojú ọpẹ́ lọ lọ́dọ̀ ẹ̀, kò yí ẹ̀ ń sìn bọ̀, kó yá tètè bọ́lẹ̀ ń bẹ̀, kó yá ṣe kí ni, kó tètè bọ́lẹ̀ ń bẹ̀. Dára, Ọlọ́run á wù ẹ́, èèyàn kọ́kọ́ ò ní gbà ẹ́ lẹ̀ lẹ́yìn kó ní kí Ìgbòho tó kú ẹ sí lásìgbò kó bọ́, tó bá dé, kọ́lọ́hún ṣọdé láyọ̀ àtàlàfíà, kó wá gbà ẹ́ lọ́wọ́ Gani, bìkọ́ fúnra ara yín lẹ gbéra yín lé lọ́wọ́, fúnra ara yín lẹ gbéra yín lé Gani Adams lọ́wọ́. Ẹ wá jẹ́ kó lórí burúkú Ọ̀bọ̀lágídò kó relevant tán, òun náà wà ń bragado ń ta. Ẹni tó yẹ kọ́ ti da ìfásẹ̀bò, kọ́ da ìgòbó lórí, kọ́ gún wèrè bàjẹ́. O ti rí ibi tó ti sunkún gún yàn rí, kọ́ máa sunkún gún olórí burúkú yẹn, ẹni tó yẹ pé ọmọ olè ní. Wọ́n á wọ àwọn olórí burúkú nígbà tó ń ṣe conference ẹ̀, tó ń bú dára, àwọn olórí burúkú tó kó sẹ́yìn tó ń ṣe press conference. Mi kọ́kọ́ wò pé sáwọn yẹn ò lẹ́bi ni. Á bọ̀sibọ́sí wọn ò tó nǹkan fáwọn nǹkan àwọn èèyàn tó dúró ti Ìgbòho. Ìgbòho náà ó wá wùwọ́ ọmọ òjò, ó ń pẹ́ kọ́rọ́ àti sẹ́tì ẹ̀, ẹ̀yìn àti àwọn bàbá wa Gani Adams àti parí ẹ̀. Ìwọ rí kí Nnamdi Kanu ṣubú rí ni? Ìwọ rí kó bẹ ọba kan rí ni? Bó tiẹ̀ lè sọ òyìnbó, ó ṣà ń gbọ́. Máa lọ listen sí Nnamdi Kanu yẹn. Ìgbẹ́ máa ń gbẹ àtọ́bà àtìjòyè ìlú wọn, ìgbẹ́ máa ń gbọ̀n wọn ni. Èyí tó sì ń ṣàgídí náà, ó mọ̀ pé tó bá gba òmìnira tán, ayé òun ti bàjẹ́ nìyẹn. Ìwọ rí kí Nnamdi Kanu kó pẹkọrọ rí ni? Ó rìn sọ̀kan ni, gbogbo nǹkan ẹ̀ ló ṣe létò. Àwọn ọmọ Yíbò máa ń tẹ̀lé wọn bí eku báyìí ni.
Àwọn IPOB yẹn, gbogbo nǹkan ní máa Nnamdi Kanu yẹn ṣe létò. Ó léèyàn tó next sí, tó bá dàbí pé òun ò sí lára ǹdì, èèyàn tó next sí máa take over lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ti prepare gbogbo wọn. Ẹni tó tún next sí náà, tí ó bá ti sí around, àbọ̀ nǹkan kan ṣe ọ̀tá ẹ̀, ẹni tó tún tó máa take over lẹ́yìn yẹn náà, ó ti wà. Tó ṣe ní lóbìnrin, ó pín gbogbo wọn sí post wọn ni. Ó dẹ̀ sọ iṣẹ́ tó máa handle. Tí wọ́n bá pe Ìgbòho lẹ́ni tí ò gbàgbọ́ ẹ̀ wá ti bọ́tà wá ti máa bu. Ìgbà tó yẹ pé Ìgbòho fúnra rẹ̀ náà kò dúró déédéé, kò dúró déédéé. That's where the problem is. Ẹ ráwọn lọ́ọ̀yà àwọn IPOB ni, lọ́ọ̀yà Nnamdi Kanu, kò ń ṣe pé wọ́n jẹ́ lọ́ọ̀yà nìkan lásán, wọ́n tún jẹ́ lọ́ọ̀yà Biafra ni. Wọ́n máa sọ̀rọ̀ with boldness ni. Ẹ̀yin rí àwọn lọ́ọ̀yà tí yín tán defend Ìgbòho, ẹ̀yin rí wọn kán dúró kán dángájíá? Àwọn olórí burúkú lọ́ọ̀yà olòṣì tó defend Ìgbòho tó fi win ní Nàìjíríà yẹn náà, ìyẹn náà kò dúró tán. Wèrè tó jọ buffalo yẹn á tún àwọn ọ̀fẹ́ kìlú dàrú o, àwọn Buhari lòún ṣe o. Kí ni mi kọ́kọ́ wo lórí burúkú lọ́ọ̀yà? Ṣáwọn lọ́ọ̀yà ló ń defend Ìgbòho yẹn tẹ̀ ń tọ́ra yín? Àwọn lọ́ọ̀yà ebi nà tẹ́bi ń pa wọ́n yìí àti poison Ìgbòho, ó rọrùn bàjẹ́. Kò tẹ number one, àwọn lọ́ọ̀yà tó tiẹ̀ kó tira wọn ò dángájíá. Àwọn tí wọ́n defend yín àti Yorùbá Nation, ẹ̀yin gbọ́kọ́ dárúkọ Yorùbá Nation ni látọjọ́ tó ti ń defend Ìgbòho. Àwọn tó ń ká lòlò, ṣé Ìgbòho wọn sọ fún ìyàwó ẹ̀ ṣáà lọ visit ẹ̀, kò sọ pé àwọn lọ́ọ̀yà eléyìí gbàgbé o, àfikọ́ lọ́n kú ẹyọ ń bíbá yìí wọ́n iṣẹ́ lọ́n ká lòlò ń ta. Ẹ ti yí lórí, ẹ mọ nǹkan tó kàn yín kàn, ẹ tí rẹ̀ dì tá ṣe ń gbòmìnira kọ́lẹ̀ ẹ fẹ́ gbà yìí. Ó fẹ́ gbòmìnira, ó tún wá eye service àti ẹ̀jẹ̀ gbòǹ wá eye service. Àwọn èèyàn gidi tọwọ́ wọn mọ́ tọ́ ní clean job, àwọn olè ń wá eye service lọ́dọ̀ àwọn olè. Ìgbòho, mọ̀jẹ̀ ń tún ẹ o, ó dùn wẹ́. Àwọn tó tún wá yí ẹ kánú, àwọn náà kú rí bíi tiẹ̀ ni. Nǹkan tó fà á nìyẹn. Tó bá jẹ́ orí àwọn náà pè ní bóyá kò bá àwọn. Ok, kí ló put in place nísìn? Tí nǹkan kan bá ṣe ọ̀tá ẹ̀, ta ló máa take over? Ṣé Kóìkì tó ṣẹnu jàbàlà, ìyẹn ọ̀dẹ̀ tó kàn máa lanu gbàgà, tó kàn máa lanu gbàgà, ìyẹn tiẹ̀ ló yẹ kó bú jù. Tábà tiẹ̀ ní Gbòho òun kúrí, òun kí ni iṣẹ́ títí ẹ̀ ń bẹ̀ látọdún tó ti ń gbé nílùú òyìnbó? Ó kàn lọ́lé, ó apply anything, ó achieve anything. Ó kàn lọ Nàìjíríà, ẹ kàn lọ, ẹ lọ ń claim popularity. Ẹ fẹ́ jẹ́ ọmọ yìí, ẹ máa sound rudely síyàn, ẹ máa ṣẹnu jàbàlà jàbàlà síyàn. Wọ́n á tún pè yín, wọ́n á fún yín information náà, ẹ mú lò. Ẹ̀yin olórí burúkú tí ọpọlọ yín nìkan ló wà lórí yín. Èmi ò mọ ṣòro ayé yín. Ṣáwọn àwọn lọ́ọ̀yà tó ń pẹ́ kọ́rọ́ àwọn ẹ̀yin gbọ́kọ́ tí ẹ̀ dárúkọ Oòduà Nation lẹ́nu wọn? Ṣáwọn lọ́ọ̀yà nìyẹn? Ẹ̀ lọ́wọ́ àwọn lọ́ọ̀yà àwọn Nnamdi Kanu, wọ́n máa ń sọ ni, wọ́n ń fi bò báwọn máa defend the client wọn to any length, báwọn dẹ̀ máa defend the pé tó ẹ fẹ́ separate as a Biafra yẹn, báwọn máa defend it with boldness. Àwọn iṣẹ́ tí ẹ lójú tì ní tẹ̀ ń pẹ́ kọ̀rọ̀. Ẹ mọ iye olórí wa tí Fúlàní ti paṣá. Ẹ tí wá ń ṣe dọ́ọ̀dọ̀ fún wọn, ẹ ń ṣe dọ́ọ̀dọ̀ fún wọn. Aláké ti sọ̀rọ̀ sókè, bàbá wa Akínolú náà ti sọ̀rọ̀ sókè. Ìgbòho, má jẹ́ ń tàn ẹ́.
Ó ní jẹ́ n lè fi gbogbo ara react nítorí pé ọlá nǹkan tó ń jẹ́ pé ó jí mi lójú oorun. Ah, ọlá nǹkan tó ń jẹ lọ́wọ́ mi nìyẹn o. Tó bá ń sọ àwọn ọ̀rọ̀ yìí, ó mọ tí ẹ máa ń fìṣà tí bá kàn gbọ́ gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ. Adébóyè tó yẹ pé one of the criminal pastor ní Nàìjíríà lọ́jọ́ náà ló sì ní kó gbẹ́nu olòṣì sọ́hùn. Ìjọ́ kejì kan ló tún bọ́ta, ló tún wá ń bẹ̀. Táwọn èèyàn kan bá tún pè mí báyìí wá ní, à ó ti rí eyín ẹ wo lídẹ̀ òun ló tún ti lọ bẹ̀ wọ́n yẹn o, máa tún máa cover up. Wọ́n ní àánú kò bẹ̀bẹ̀, ó kàn ń tì wọ́n síwájú ni, nǹkan kan ó yé mi, ọ̀rọ̀ gbòwó yé mi, ìgbà wo kan ó kò ń já. Ìwọ ló fún wa rank, ìwọ náà ló tún já rank wa. Ìgbòho, tó bá jẹ́ ò mọ̀ túmọ̀ kí ní freedom fighter yìí, wàá dẹ̀ lọ, wàá lọ find out. Bó o tiẹ̀ mọ bí o mọ tó yẹ máa ṣe location yẹn on internet, àwọn èèyàn tó lè fi hàn ẹ́ wà, tó máa pe àwọn èèyàn tó máa lẹ́yìn ẹ́, tó máa fa àwọn ìrírí ayé wọn ẹ̀. Everything ó wà online, ó wà lórí internet. Wà ń pẹ́ kọ́rọ́. Ọmọ ìyá mi, má jẹ́ ń tún ẹ o, tó bá bọ́nú eléyìí kò ṣọpẹ́ ni. Ẹ wá ní Gani Adams ó ń ṣàkàrà yín, ó ń bu ẹ olórí burúkú dára yẹn, ó ń sunkún kiri. Ta ló gbé ẹ̀yin kọ́ la gbéra yín lé Gani Adams lọ́wọ́? Ẹ̀yin kọ́ lẹ̀ ń jẹ́ kí ọ̀bọ lágídò yẹn kó máa bragado kiri nígbà tá à ń pariwo fún yín kẹ́ má jẹ́ kárákùnrin yìí relevant. Ọ̀wọ́ ẹ̀ mọ́ èèyàn tọ́wọ́ ẹ̀kún fẹ́ jẹ̀ ni pé kí Ìgbòho tẹ̀ sí lójú. Gbogbo àwọn ọmọ Yorùbá wà pẹ̀lú Ìgbòho. Ìgbòho máa ṣe yẹn, Ìgbòho yín ṣe ló lọ ń dọ̀bálẹ̀, a máa ṣe bí ẹni tó dúró tó ń pẹ̀kọ̀rọ̀. Ẹ̀ mọ̀ túmọ̀ nǹkan tẹ́ gbé dání. Nǹkan tẹ́ gbé dání ó ti lágbára ju kẹ́ máa wá eye service kiri lọ. Ẹni tó bá ti ṣe bí olórí burúkú, ìwọ pápá ìwọ nà ni. Nǹkan tó ń pè ní freedom fighter nìyẹn. Ìyẹn olórí burúkú àdúrú nǹkan tẹ́ sábọ̀dù yẹn ṣe, wọ́n bu ìṣe lẹ́lẹ́ kúnlẹ̀ ní gbowó ní gbégbowó náà sórí aago lẹ́yìn yẹn ṣe mọ́mì mi ẹ má ṣe bẹ́ẹ̀, lòun náà ṣe máa dàrú o. Mi kọ́kọ́ wò pé mélòó lára olórí burúkú tẹ́ ń pẹ̀tù sínú. Ládùrú battalion people, èèyàn kan olórí burúkú arúgbó tó ti tẹ́ pé sàárè ń wò lọ́ọ̀kan báyìí ni òun lẹ wọ́n ń kàràmù ẹ̀, ẹ wá ń pẹkọrọ, ẹ ń bẹ̀bẹ̀. Ó wá yá sìn, ó yá, ibo lẹ fẹ́ dùgbà? Ẹ sábọ̀dù yẹn kọ́ ló wá di egun, ló wá di ẹni tó ń fèsì yín sìn tó gbé gidi náà yín báyìí. Kí ni ìdí dẹ̀kẹ̀rẹ̀? Nítorí pé ẹ̀yin fúnra yín lẹ lọ fira yín wọlé. Kí lẹ fẹ́ jẹ́ káwọn èèyàn rò náà nígbà tó bá lọ ń ṣe pẹ́pẹ́ fúrú pẹ̀lú olè? Wọ́n bìlú pé lè níwọ̀n náà ní ìbíkọ́ wọ́n ní ẹni tó bá já rìn á jẹ̀gbẹ́. Ojú kan náà lọ́ máa fi wò yín náà. Kò tí ì yé sìn. Ojú kan náà lọ́ máa fi wò yín, wọ́n rò bí kan náà ní ìpẹ́ kan ń dọ́gbọ́n ni. Bọ̀tẹ́ bá dúró lọ́nà òótọ́, kò sẹ́ni tí ò bá jẹ́ Ọ̀tẹ́dọ́lá ni àti kíní o tó ti jẹ́ pé ọwọ́ wọn ò mọ́, ẹ tẹ̀ sí wọn lójú pẹ̀lú proof. Nnamdi Kanu ẹ̀, kò sẹ́ni tó mú tó bọ́ rí. A tún sọ proof ẹ fún ẹ̀hún tó ṣe ní time báyìí, nígbà báyìí. Ibi báyìí kọ́ ni Ìgbòho wa ló ti ń defend Ọbásanjọ́, tó ń defend gbogbo wọn. Ẹ bàbá wọn ẹ àmà wá bàbá ẹ̀ kiri. Ṣọ́ọ̀tì Ìgbòho fóònù ò mẹ́jẹ̀ ń tẹ brother mi. Ah! Lẹ́yìn ìṣọmọdé, ìwọ tó ti ní tó ti pé 50, ṣàmàlò kéré jù ńgbà tó Ọbásanjọ́ tó ń balẹ̀ ayé jẹ́ ni, àbí wọn ò tí ì bí Ìgbòho? Kò yé mi. Ṣàmàlí Ìgbòho kéré jù nígbà tí Bọ́lá Tinubu ń balẹ̀ ayé jẹ́ ni, àbí wọn ò tí ì bí Ìgbòho?
Àbí Sàmánì Ìgbòho kéré jù nígbà tí Wàsíù Àyìndé tó ń balẹ̀ ayé jẹ́ ni, àbí wọ́n ti bí Ìgbòho? Ìgbà tí Wàsíù Àyìndé olórí burúkú tó tún fẹ́ ṣe bẹbẹ, tó wò pé ah, ok, òun fẹ́ dákún ọ̀rọ̀ Ìgbòho dáadáa, ó yà kó Sanyẹ̀rì àti olórí burúkú Òkèlè, àwọn ọ̀bù gègé méjì, ó kó wọn lọ sí Bẹ̀nẹ̀ ẹ́, ó kó wọn lọ sí Bẹ̀nẹ̀ nígbà tó lọ ṣe wedding Ìṣọ̀lá Ràwúfù ní Kútọ́nù. Ó kó wọn lọ Bẹ̀nẹ̀, ìṣe ló tójú wọn mọ́lẹ̀ tó ń gbé yẹn kiri pé ó lé wọn kúrò lórí stage. Ó kó àwọn wèrè méjèèjì ọkọlà yẹn lọ sí Bẹ̀nẹ̀ láti fi disgrace Ìgbòho ní Bẹ̀nẹ̀ ni o. Ló ṣe wọ́n gbà, ẹ wá lọ ṣe MC fún mi Bẹ̀nẹ̀, ẹ̀yin ọkọlà méjì, àwọn olórí burúkú, àwọn ap nà méjèèjì yẹn náà, àwọn yẹn náà wọ́n bọ́ sọ́kọ̀, wọn tẹ̀lé lọ Bẹ̀nẹ̀ láti fi hàn àwọn Bẹ̀nẹ̀ pé ọkọlà ò jẹ́ nǹkan kan, wèrè tẹ múlẹ̀ yẹn, ẹ fi dára tó wù yín, ẹ sún jẹ. Ẹ mọ Wàsíù Àyìndé, ẹ ti ya wèrè. Ẹ ibùgàn Wàsíù Àyìndé, òun ní assistant president Buhari. Ó dẹ̀bi pé ẹ mọrú èèyàn tí Wàsíù Àyìndé jẹ́. Ẹ ń forí ọkà ọmú olórí burúkú yín. Wàsíù Àyìndé ó ti mọ̀ pé òun ti balẹ̀ jẹ́, òun ti bọ̀nà jẹ́, òun ni kò dé lè dáforí kó gbogbo wàhálà yẹn, òun máa mú àwọn èèyàn dání. Wàsíù Àyìndé lẹ ń pè lẹ fi dà lálẹ́ gàràrà tó pé most wanted criminal ni Wàsíù Àyìndé, original one tó ní certificate. Wàsíù Àyìndé, ẹlòmíì kò mọ̀ túmọ̀ kíní yẹn dè ní tó yẹ kó Sanyẹ̀rì àti Òkèlè lọ sí Bẹ̀nẹ̀. Wọn ò mọ̀ túmọ̀ ẹ̀ ní wedding tó lọ ṣe recently fún Ràúfù ní Kútọ́nù fọ́mọ ẹ̀. Wọn ò mọ̀ túmọ̀ dí tó yẹ kó ọ̀kọlà méjì lọ́bẹ̀ nítorí Ìgbòho ni. Ìgbà tẹ kúrí ẹ̀ ní rorí lọ́bẹ̀. Nígbà tó bẹ̀rẹ̀ kínní, nígbà tí Fálànà, lọ́ọ̀yà olórí burúkú ta ní Nàìjíríà, tó lóun máa ń jà fún àwọn aláyè ni, òun ló kọ́kọ́ announce pé Ìgbòho nídìí àti lọ sí Gàngàn, pé kò ní right, pé kí Fúlàní kó gbé Ìgbòho lọ kóòtù, pé òun àwa defend Fúlàní kóòtù. Fálànà yìí ló sọ bẹ́ẹ̀. Ní recently yìí ni olórí burúkú kan ay àbí kí ló ń pè tó máa ń gbé gòsójú báyìí, kéèyàn kan dá ní ojú márùn lágbárí, olórí burúkú. Èmi ò mọ nǹkan tí yóò rí. Ẹni ẹ yà congratulate bàbá wa Fálànà ládùrú accusation tí Fálànà tó accuse Ìgbòho. Lára yín tẹ̀yìn agitate náà kọ́lẹ́ ní kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Fálànà yìí, because ẹ̀yin ń yàgbẹ́ ni. Ẹrù bá àwọn ọmọ Yorùbá kú rí. Tó bá jẹ́ ẹ lọ́n di òwe yẹn mú ni tí Yorùbá ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́, ẹ mọ̀ pé ẹ kàn ní máa jábọ́ anyhow. Ẹ mọ̀ tó ṣe ń kóra yín jànú, ẹ̀yin olórí burúkú dédé yìí. Kò yẹ yín sìn. So ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ náà ní kẹ́ mọ̀ tẹ́ máa yanjú ara yín dára. Ara tó bá ń Gani Adams ló máa fi ẹ dá, má tọrẹ ẹ, ó kú bẹ́tà kó jókòó lé ẹ, because ẹni tí ò bá tó gbangba sùn lọ yẹ, wọn ò force yín, ẹ jókòó lé yín. Kò yẹ yín sìn, because ẹ nílàkàyè, because ẹ ti ṣu sáàbù àwo, ẹ ti ṣu sáwo. Ẹ̀yin lẹ ń fún Gani Adams lọ́rọ̀ sọ, ẹ̀yin fúnra yín rẹ̀. Gani Adams, àwọn ọmọ Yorùbá ti yàbò ti pẹ́ tọ́tí ní kò gbọdọ̀ gbé pẹ́kẹ́. Ìgbòho náà kan ló ní kọfí lẹ̀ ni. Ẹ̀yà kí la wá ń sọ, kí lẹkún tó wá ń sun kiri dára? Ẹ̀hẹ́n, Ìgbòho tó ní kọfí lẹ̀ náà kó ṣe tó ṣe wù òun náà ni kó dúró dè, kó wá bẹ́ẹ̀ sọ fún, kó gbẹ́nu dákẹ́, kó má bu ẹ mọ́, kó má tẹ̀rẹ́tì ẹ mọ́. Kò yẹ ẹ́ ń sìn. So má sun gbogbo àwọn tó tiẹ̀ lọ ń pè tẹ́ lọ ń pera yín jẹ yìí, àwọn yẹn ò lè kú fún ẹ, wọ́n lè ṣe nǹkan kan. Àwọn tẹ́ gbé confirm alábòsí kan náà níjọ ní gbogbo yín, àwọn máa máa pẹ́ kọ́rọ́ ni. Àwọn gan lọ́tún máa lọ sọ fún Gani ọ̀nà tí Gani ṣe máa rí ẹ mú, àwọn gangan lọ́tún máa lọ bẹ́ẹ̀ sọ fún ó lórí ẹ yìí. Nígbà tá à ń sọ fún gbogbo yín tẹ̀ ń ṣe bí olórí burúkú tó yẹ pé wọ́n ń torí yín gbàwẹ̀ ń jọ̀sán ni.
Ṣe listen, ẹ listen. Ó ní ohun tẹ́ fojú mi rí nígbà tí lọ ta sẹ́sà bọ́ọ̀dù, kò sí ohun tẹ́ fi mi wè. Ìgbà tí woman yẹn provoke mi títí nítorí ìfẹ́ ti níṣẹ́ yà mí tí ṣe wà proud as a Yorùbá, mi ní láti force ara mi ṣe fídíò, mi ní láti tójú bọ jẹ pé irú ẹ̀gbin wo leléyìí? Ah, ṣé gbogbo wa náà la máa sùn la máa kọrí síbi kan náà ni? Mi ní láti kojú ẹ̀, mi ní láti force ara mi ṣe fídíò, mi kojú bọ jẹ. Mi ní à irú arúgbó yìí kó máa kó yín gan, kó máa po sìmẹ́ǹtì pọ̀, kó máa lóun tà fún yín àṣàgbò. Ìgbà yẹn lẹ mọ̀ pé ẹ tó máa jí lójú oorun yín. Ìgbà yẹn lẹ rántí pé àwọn alágbo original wà tẹ́lẹ̀ máa gbé wá sórí íńtánẹ́ẹ̀tì. Ìgbà yẹn lẹ rántí pé mi sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá. Bọ́ ẹ kọ́kọ́ bú mi, kò sí ohun tẹ́ fi mí wé. Ìgbà yẹn lẹ mọ àwọn ibi táwọn alágbo gidi wà, ẹ wá lọ ń gbé wọn wá. Eléyìí náà gbé alágbo tiẹ̀ wá, tọ̀hún náà gbé alágbo tiẹ̀ wá. Jọ́ mi ṣe ní ẹ kú rí. So nígbà tẹ́mi sọ̀rọ̀, ẹ kákùn náà. Ẹ mọ iye obìnrin tí Esabod yẹn ti ba yí ẹ̀jẹ̀ tó yẹ pé ìtìjú àti lè wá sọ̀rọ̀ ń ta kò possible fún wọn. Ó ti sàn mí di, ó ti pa mí sápáyé níbi àgbo burúkú tó ń tà fún yín. Ìjú ẹlòmíì àwa tó yìí, ó máa rò bó lóyún ni, olórí burúkú. Ìjú ló wà nù wèrè, ó máa ojú ti kangaroo lọ, á wá di ìjú sínú ó lòṣì. Esabod wá sọ gbogbo yín dìdàkudà. Ẹ máa wá lọkọ yín ò tẹ́ kanlẹ̀, àṣẹ ẹni ẹlẹ́ni ṣàṣedànù ni. Ẹ máa wá lọ dùn lọ bẹ́ Esabod, ìyẹn á máa gbé kòròfo, á máa gbé kẹ́míkà, á máa po sìmẹ́ǹtì pọ̀, á máa tà fún yín, á lóun tàgbò fún yín. Ó wá bá majority yín ló ba yé yín jẹ́. Majority ẹ̀yin obìnrin l'Esabod yẹn ló ti ba yé yín jẹ́. Ẹ lè bọ́ta wá sọ ni, èmi mọ̀. Ẹ lè bọ́ta wá sọ, ẹ lè dún pẹ́kẹ́. Ó wà báyé yín jẹ́ débi gẹ́. Ẹ jí lójú oorun tẹ wà náà. Èmi ti tún jírí ti tún, èmi ti tún dìde tí wàá jí yín lójú oorun yẹn náà. Ìṣẹ̀lẹ̀ gbógun tì mí. Ìgbà tẹ́ mọ̀ pé ohun tí mo sọ tí ṣe sọ̀rọ̀ sí Esabod ò dáa, kò nídìí ẹ bá sì máa bá ara àgbo ẹ.
Ṣé wọ́n wá sọ pé wọ́n bá ara gbó mọ́ ni?
Pa mí nù yín, ẹ mọ bí tẹ́ ti wá, ẹ ló lórí burúkú ni yín.
Gbẹnu dákẹ́, ta ló sọ pé wọ́n bá ara gbó? Wọ́n bá ara gbó dọ́là.
Àgbo ẹ̀ náà. So mi sọ̀rọ̀ tán lójú yín ṣẹ̀ṣẹ̀ là lẹ́mọ̀ pé alágbo gidi kan wà níbì kan, lẹ́mọ̀ pé ẹ fẹ́ máa lọ gbálágbo wá sórí social media kó wá overthrow Esabod. Ẹ ní tìjú.
Kò sí anybody tó gbálágbó wá kó wá overthrow màmá Esabod. Ah, ṣé màmá Esa ojú ẹ like ojú ọ̀run tó ó tó igba ẹyẹ fò? Gbẹnu dákẹ́. Kò sí anybody tó bọ̀ta complain ewé ìyá Esabod, wọ́n dẹ̀ máa ma tà lọ ni. What is wrong with this guy?
Òótọ́ ọ̀rọ̀ máa ń korò létí yín báyìí ni. Ẹni tó bá ń bá yín sòótọ́ ọ̀rọ̀ báyìí, ẹ máa mú lọ́ta yín báyìí ni.
Òótọ́ ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu?
Ẹ máa mú lọ́ta yín, tẹ́ máa máa ranjú fẹ̀fẹ̀fẹ̀ báyìí ni. Olóore yín báyìí, àfi tẹ́ bá tì sí kànga.
Mo kàn fẹ́ ká fi ọ̀rọ̀ òǹkú ṣẹ̀fẹ̀ ní o, ṣóyè yín, ká kàn fi ṣẹ̀fẹ̀, ká kàn fi láìfẹ́ wé àwà sọ̀rọ̀.
Ojú yín tó mọ́. Ẹni tó ń gbèrò aburú sí yín, tó ń gbèrò kà sí yín, àwọn yẹn lẹ máa ń fẹ́ yín sí, lẹ máa máa so mọ́ra yín.
But ìyàwó ẹni tó ń sọ̀rọ̀ yìí máa try gan-an kí ọkùnrin máa ru ẹjọ́ báyìí. Èé o, kí ọkùnrin máa ru ẹjọ́. Ah, ìyàwó tó bá fẹ́ irú ọkùnrin báyìí, in fact, ẹ̀yin ọmọ Èkó, wọ́n lọ́mọ Èkó làwọn ẹ̀ ńlẹ́ o.
Lẹ máa máa kiss. Èèyàn tó ń gbèrò dáadáa sí yín, bí kò wọlé níṣojú yín, kẹ́ mú bọ̀ kẹ́yìn ni. Ìwòyí wá wá láàárọ̀ yín, tárúgbó yín wá ń sunkún.
Ah, ah.
Tẹ mọ̀ pé Esabod ẹni bí ni.
Ta ló lẹ́ni bíi l'Esabod?
Nígbà tá a pariwo, ta ni à irú ẹ̀gbin wo lélẹ̀? Èèyàn ń bú àwọn bàbá bàbá yín, ó ń àlákà wọn báyẹn, ẹ gbé pẹ́kẹ́, gbogbo yín dákẹ́ bí omi inú àmù.
Bọ̀ ìwọ gan ti bú àwọn bàbá wa nú ọ̀rọ̀ tó ń sọ látàárọ̀ yìí.
Gbógun tó nítọ̀hún yẹn.
Ìwọ gan ti bú àwọn bàbá wa nú ọ̀rọ̀ tó ń sọ látàárọ̀.
Yàtọ̀ ń sìn nínú kótó ṣe máa ń sọ pé tí rọ́bà lọ fógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòdodo máa dé bá. Ṣe wá rí yàtọ̀ ní òótọ́ àtòdodo ń sìn?
Let me sip my tea, jàre.
Ṣé wá rí yàtọ̀ nínú irọ́ àti òdodo?